Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ìjọba tí láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán ọ̀dẹ̀ òdùnbí àjírẹ́bí. Ẹni tí ń ṣe ọjọ́ Jímọ̀, ọjọ́ 5 nínú oṣù kẹrin, ọ̀pọ̀ irú rẹ̀ la ó ṣe lókè erùpẹ̀. Àní fi ti ọjọ́ òní, àní fi ṣe àṣemọ́. Jímọ̀ olóyin ní ọjọ́ Ẹtì Friday òní yóò jẹ́ fún gbogbo wa. Gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa wò wá, mo kí yín lẹ́ẹ̀kan sí wípé a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ẹ wò ó, láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ ti mọ̀ bí a ti máa ń ṣe lórí ètò yìí wípé àwọn ìròyìn tí wọ́n ti ní ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa jẹyọ la máa ń láǹfààní láti máa mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ sì mọ̀ wípé lábala lábala la di ẹrù ètò yìí. Abala tá a ti kọ́kọ́ fún yín ní kókó orí rẹ̀ ká tó lọ sórí pápá láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá. Bàbá dé látòrí pápá, àwọn ìròyìn tá a fún yín ní kókó orí rẹ̀ la máa wọnú ẹ̀ lóní sàn-án láti jẹ́ kí tiyín má dé sí àwọn ìròyìn tí wọ́n ti bá wa sóde láàárọ̀ yìí. Bákan náà, abala alálàyé, ta ni alálàyé wa láàárọ̀ yìí? Àwọn gan-an lájọ fẹ́ jíròrò lórí àwọn ìròyìn tá a bá mẹ́nubà. Ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé kẹlẹ̀ kú ojúlọ́nà àwọn tí wọ́n yóò máa bá wa dá sí ètò ti àárọ̀ òní. Ojú ni mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà, ìyẹn ètò tó bá lọ́gbọ́n lórí ni o. Ẹ jẹ́ ká tẹ̀sọ́ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí ká tó tì í síbú. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe lórí YouTube yẹn láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, àwa ń bẹ̀, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ayé dẹ̀ ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹgbẹ́ kìíní yẹn wá, ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tí ń lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tí wọ́n ti bá wa dòwò pọ̀ lọ́lẹ́rìí pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín, òun ní kẹ́ láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ láti gbàdé ẹ̀ka ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀, ká dàbàrà bó ṣe kẹ̀rẹ̀ kó lè pọ̀ tẹnu ẹlẹ̀ nípa ti àwọn ìròyìn tí wọ́n ti bá wa wá sóde láàárọ̀ yìí. Ẹ má gbàgbé wípé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wọnú ìròyìn yẹn lọ lóní sàn-án láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti agbo ìròyìn eré ìdárayá. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ láti agbo ìròyìn eré ìdárayá, ẹ jẹ́ ká fún yín láwọn kókó inú ìròyìn tí wọ́n ti bá wa wá sóde láàárọ̀ yìí, kètì yín má bàa di sí kẹlẹ̀ mọ́bí tá à ń lọ ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti sọ di mímọ̀ pé ṣe rí ètò ìyáwó tí a ṣe àgbékalẹ̀ rẹ̀, tá a ṣe bu ọwọ́ lù láti di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà, ó jẹ́ àpẹẹrẹ ọjọ́ iwájú rere fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, wọ́n ti sọ di mímọ̀ wípé, ẹ wò ó, àìsí iná mọ̀nàmọ́ná ní ilé Ìwòsàn kan ló ti ń ṣe ìpalára fún ilé ìwòsàn yìí. Ibo ni ìyẹn ti ṣẹlẹ̀? Bákan náà, ọ̀rọ̀ kan tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilé ìwòsàn. Wọ́n ní lẹ́yìn tí wọn kò ní iná fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́, wọ́n ti padà bá wọn ṣe iná wọn, wọ́n ti fún wọn níná. Ilé ìwòsàn gangan ni mò ń pèrè ẹ̀. Ẹ̀ máa láǹfààní láti gbọ́ gbogbo eléyìí. Nnamdi Kanu ó sọ̀rọ̀, ó ní ẹ dá ẹ̀tọ́ mi padà. Ẹ̀tọ́ wo ni wọ́n gbà lọ́wọ́ Nnamdi Kanu? Ẹ dá padà ẹ̀tọ́ gbígba onídùúró rẹ̀. Òun ni Nnamdi Kanu ti sọ di mímọ̀. Ta ló sọ fún? Àwọn wo ló wà níbi tó ti ń sọ? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Èmi ò bẹ̀rù kankan o, kò sí gìrì lóko àfi kò sí gìrì kan lóko àfi ẹyẹ àparò nìkan ni kò sí. Ẹ̀rù kan bà mí, ọmọ ọkọ ni mí, ẹ̀rù ò lè bà mí. Ta ló sọ eléyìí ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ondo? Ẹnìkan lára wọn tó jẹ́ adíje dupò, òun ló ti fi ọ̀rọ̀ léde o. Ó fi ọwọ́ sọ̀yà pé ẹ̀rù kò bà mí. Ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Bákan náà, lánàá òde yìí la sọ di mímọ̀ fún yín wípé gbajúgbajà amúlùúdùn ọkùnrin tí ń ṣe bí obìnrin Bobrisky ni wọ́n ti fi ọwọ́ òfin gbé, ìyẹn àjọ EFCC. Lánàá náà ni wọ́n sọ pé wọ́n fẹ́ gbónídúró rẹ̀, ṣùgbọ́n kò rí àwọn nǹkan bí ètò tó lè fi gba onídúró rẹ̀, kò ṣe bẹ́ẹ̀, kò rí mú wá o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ. Ṣùgbọ́n lónìí báyìí báyìí, wọ́n á mú ojú Bobrisky, wọ́n á ṣe bẹ́ẹ̀, wọ́n á gbé lọ sí ilé ẹjọ́ lórí àwọn ẹ̀sùn tí ó ṣe. Ẹ̀sùn wo ni ẹ̀yin náà mọ̀? Ó tẹ owó ilẹ̀ wa lójú mọ́lẹ̀, ó sì ṣe é ní ìṣekúṣe. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápá ibẹ̀ yẹn. Wọ́n ní wọ́n ti ṣe ìràpadà àwọn èròjà ogun àwọn ọmọ ológun tí wọ́n pa ní ìpínlẹ̀ wo lórílẹ̀‐èdè Nàìjíríà ní o. Wọ́n ti ṣe ìràpadà àwọn èròjà ogun tí wọ́n lò lásìkò tí ikú wọlé dé bá wọn lójú ogun. Gbogbo ẹ̀ ní máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Wọ́n tuntun sọ̀rọ̀, wọ́n ní ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀. Ohun tó wọ́n gógó lórílẹ̀‐èdè Nàìjíríà, bó ṣe ń lọlẹ̀, bó ṣe ń lọ sókè la máa lọlẹ̀. Ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà àwọn lọ sọ eléyìí gẹ́gẹ́ bí ìròyìn tí ó jẹyọ lẹ́yìn àárọ̀ yìí. Bákan náà ààrẹ tún sọ pé oògùn abẹ́rẹ́ àjẹsára, àwa náà a lè ṣe ìpèsè rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ yẹn. Ẹ wá gbọ́ eléyìí o tó tún ní ṣe pẹ̀lú ìròyìn kan. Wọ́n ní ẹ̀yà ara arábìnrin kan ló ti pòórá o. Ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ni arábìnrin yìí ti pàdánù ẹ̀mí rẹ̀. Nígbà tí wọ́n yóò débẹ̀, wọ́n ní ẹ̀yà ara rẹ̀ kankan kò sí níbẹ̀ mọ́. Irú kí leléyìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí àti àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú ìròyìn ìrọ̀lẹ́ ayé ní ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Sunday Ìgbòho ó bínú tán o, ó yarí tán, ó ti wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ó ti wọ́ tuurutu lọ sí ilé ẹjọ́ o. Wọ́n ti bẹ̀rẹ̀ báyìí. Ẹ wò ó, ìjà yìí a kò mẹ́ni tí ó máa win ní o. Ṣé draw draw la máa pè pé wọ́n wà báyìí, àbí ta ni a máa sọ pé ó ń léwájú níbi tọ́rọ̀ dídùn yìí? Wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀. Sunday Ìgbòho ó ti ṣe bẹ́ẹ̀, ó ti wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lọ sí ilé ẹjọ́ lórí kíni? Ẹ wò ó, gbogbo ẹlẹ́mọ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká tara ṣàṣà ká ṣe bẹ́ẹ̀ ká rí kọjá sí orí pápá láti lọ ṣe bẹ́ẹ̀ láti lọ dára wa lárayá nípa tí ṣíṣe eré ìdárayá. Ẹ̀yin tẹ́ ń gbàwẹ̀ lọ́wọ́ yìí, mo ti sọ fún yín, mo máa ń tẹnumọ́ fún yín wípé tí ààyè ò bá sí fún eré ìdárayá lásìkò yìí, ẹ fi gígùn. Tí a bá parí àwẹ̀, a máa tẹ̀síwájú nípa ti eré ìdárayá tá a máa ń ṣe lóòrèkóòrè. Ẹ̀yin tẹ́ sì gbàwẹ̀, ẹ̀yin oní Kìrìsìtẹ́nì, àwẹ̀ tiyín ti tán lápá bí yìí, ó ti wá sí ìdánudúró ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ tún gbìyànjú, ẹ tún gbìyànjú láti máa ṣe eré ìdárayá tó ló máa ń ṣe àgọ́ ara yín láǹfààní. Victor Boniface ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní ìrìn àjò ìfarapa kì í ṣe kèrémí o. Lẹ́ni ni kò ní dọ̀là. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Super Falcons á kojú ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè South Africa lẹ́ni ní ìlú Àbújá. Orílẹ̀-èdè wa Nàìjíríà, látàrí bí a ṣe fìdí rẹmi kẹ́yìn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ sọ́wọ́ orílẹ̀-èdè Mali, àmọ́ tuntun já wálẹ̀ lórí tábìlì ìgbéléwọ̀n FIFA. Báwo la ṣe ṣe? Gbogbo ẹ̀lẹ́mọ̀ láǹfààní láti Rí láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ wò, Tóbi Amúsàn, òtútù bẹ̀rẹ̀ o, òtútù bẹ̀rẹ̀ bó ti máa ń ṣe ẹ̀mọ̀pá láṣeyọrí ni ibo ló tútù bẹ̀rẹ̀ báyìí. Màá láǹfààní láti mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ yìí. Ẹ̀yin ọmọ Chelsea, ẹ kú oríire o. Ẹ̀yin ọmọ Man U, kí ni ká kíyín, kí báwo ni ká ṣe kíyín báyìí? Ẹ kú àtẹ̀mọ́ra, ẹ kú ìrọ́jú. Liverpool, ẹ̀yin náà ẹ kú oríire o. Oríire for the winner, ẹ kú ìrọ́jú for the loser. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn ká dátọ́mì. Bàbá padà dé, á bọ̀ sí agbámi ètò, ìyẹn abala tá a pè ní láti orí pápá BGI TV. Ẹ kú ìkàlẹ̀. Ọ̀dà, ẹ káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Àlóhun méjì tá à ń ṣe lápá bí ìròyìn eré ìdárayá lẹ máa mú wá sí etí ìgbọ̀nyín nọ́mọ́nọ́mọ́, níbi tá a ti máa gbé yín tírábàyé láti ilẹ̀ yìí lọ sí ilẹ̀ òkèèrè pẹ̀lú ìròyìn eré ìdárayá. Ẹ wò, láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ ti mọ̀ mí bí ẹni wowó òdú ní mímì kì í ṣàmúfólókò àfi tèmi nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Bàbá débi tá a dé dò yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn ń pè mí. Ó yá, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín láwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò, lánàá ní àjọ FIFA, wọ́n gbé bí wọ́n ti ń ṣe, wọ́n gbé dé o, nígbà tí wọ́n gbé ìgbéléwọ̀n fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè lọ́lọ́kan-ò-jọ̀kan tí wọ́n gbé jáde. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu orílẹ̀-èdè wa Nàìjíríà, ajá láti ipò 28 wá sí 30 gangan, ibẹ̀ ni ajá sí o, gẹ́gẹ́ bí a ti ṣe fi ojú rí nínú ìgbéléwọ̀n tí àjọ FIFA gbé jáde nípasẹ̀ ojú òpó ayélujára wọn ní àná. Ní báyìí, orílẹ̀-èdè Nàìjíríà a ṣì wà ní ipò kẹta ní ilẹ̀ adúláwọ̀, ní lẹ́yìn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Morocco àti Senegal. Àwa ni ẹni tó kàn gẹ́gẹ́ bí ipò kẹta tá a wà báyìí. Bákan náà, àwọn èèyàn tó wà lẹ́yìn wa, Ivory Coast wà lẹ́yìn wa, Ghana wà lẹ́yìn wa, àti àwọn nǹkan àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn àjọ wọn wà lẹ́yìn wa. Ṣùgbọ́n nílẹ̀ adúláwọ̀, ipò kẹta la wà lórílẹ̀-èdè àgbáyé, 30 position òun ni a wà lọ́wọ́lọ́wọ́ yìí, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀. Káàtà bá ń sọ̀rọ̀ nípa gbogbogbò lórílẹ̀-èdè àgbáyé káàkiri, orílẹ̀-èdè Argentina ni wọ́n sì ń léwájú, nígbà tí orílẹ̀-èdè France ń tẹ̀lé wọn lẹ́yìn nípò kejì, Belgium ó wà nípò kẹta, England ó wà nípò kẹrin, Brazil wọ́n wà ní ipò karùn-ún. Àwọn tó wá dàbí orílẹ̀-èdè Portugal, Netherlands, Spain, Italy àti Croatia ni wọ́n jọ kóra wọn jọ tí wọ́n fi pé 10 ní òkè téńté tábìlì ìgbéléwọ̀n tí àjọ FIFA gbé jáde. Ṣùgbọ́n èyí tó kàn wá gbogbo ohun ti orílẹ̀-èdè Nàìjíríà, ipò 30 la wà lórílẹ̀-èdè àgbáyé nígbà tá a wà nípò kẹta ní ilẹ̀ adúláwọ̀. Ó yá, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi ìpalẹ̀mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé lónìí láàrin ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà àti ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè South Africa, Banyana Banyana. Ẹ wò ó, ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lónìí, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè South Africa, ìyẹn Desiree Ellis, ó ti sọ di mímọ̀, ó ti kéde rẹ̀ wípé ẹ wò ó, a ti gbáradì, gbogbo ohun tó yẹ ká ṣe láti ṣe láti rí i pé a jáwé olúborí lónìí nígbà tá a bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Falcons, níbi ìdíje kòmẹ́sẹ̀yọ fún ti ìdíje Olympics Game tí yóò máa wáyé ní ọdún tá a wà yìí gangan ní o, ní ìlú Paris lórílẹ̀-èdè France. Akọ́nimọ̀ọ́gbá yìí ló ti wá sọ di mímọ̀ pé a ti dírà o, a mọ̀ wípé kò ní rọrùn fún wa láti jáwé olúborí lórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n gbogbo ohun tó yẹ ká ṣe láti ṣe. Ẹ má gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ni yóò máa wáyé lónìí lórí pápá ìṣeré Moshood Abiola tó wà ní ìlú Àbújá. Aago 5 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé gẹ́gẹ́ bí ẹ ti ṣe ń retí ẹ̀ka sọ di mímọ̀ fún yín. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, abala ìkejì rẹ̀ ni yóò máa wáyé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ yẹn, ọjọ́ Ìṣẹ́gun, ní orílẹ̀-èdè South Africa. Èyí tá a bá ṣe lénìí, èyí tá a bá ṣe kù lónìí, òun láti lọ tẹ̀síwájú níbẹ̀ ní orílẹ̀-èdè South Africa. Ẹ̀dẹ̀ mọ̀ pé ẹni bá jáwé olúborí láàrin àwa méjèèjì ló máa lọ ṣojú ilẹ̀ adúláwọ̀ pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù méjì mìíràn, ikọ̀ agbábọ́ọ̀lù méjì mìíràn tó fẹ́ kojú ara wọn ní ilẹ̀ adúláwọ̀. Tó bá jáwé olúborí láàrin àwọn yẹn náà, àwa méjì yẹn là á lọ sí orílẹ̀-èdè France láti lọ kópa níbi ìdíje Olympics Games ti ọdún yìí. Ẹ wo, gbogbo ọ̀rọ̀ ń lọ lọ́tún, ọ̀rọ̀ ń lọ lọ́sì. Bákan náà, àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn obìnrin, wọ́n ti ṣe bẹ́ẹ̀, àwọn náà ti gbáradì o, ilé ti kún fọ́fọ́ báyìí. Àwọn náà ti sọ di mímọ̀ pé ẹ wo, ẹ lè wá bá wa ń lé kẹ́ ṣe pé.
Kẹsàn pé ẹ fẹ́ nà wá mọ́lé, kò ṣeé ṣe ló ń jẹ́ bẹ́ẹ̀. Àá fi ẹ pé ilé la wà, á fi yé yín pé àṣeyọrí ní tiwa. Ẹnìkan tó ti wá fi gbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tó orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Falcons, ìyẹn Kadiri Ikenna, ó ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ̀yin ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tó orílẹ̀-èdè Nàìjíríà, ẹ gbọ́dọ̀ fi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, ẹ gbọ́dọ̀ fi ṣeré o, ẹ gbọ́dọ̀ na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa pẹ̀lú àmì tó dáa ní o, láti rí pé ẹ rí ọwọ́ mú ní abala ìkejì ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn tí yóò máa wáyé ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ìyẹn ọjọ́ Ìṣẹ́gun. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí kẹ́ gbìyànjú láti ní lọ́kàn wípé àṣeyọrí lẹ máa ṣe lónìí. Ẹnì yìí tó ti fi gbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons ló sọ di mímọ̀ wípé ẹ wò ó, mo rí wípé àwọn agbábọ́ọ̀lù obìnrin tí Randy Waldrum tó ń kó káàkiri ni wọ́n ní gbogbo àwọn àmúyẹ láti jáwé olúborí lónìí. Ẹ jẹ́ ká wo bí ọ̀rọ̀ náà yóò ṣe jẹ́. Mo sọ fún yín, aago 5 ló máa wáyé o, ẹ gbọ́dọ̀ mísẹ́ o. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ká lọ ṣe àtìlẹ́yìn fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin wa, ìyẹn Super Falcons. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ àwọn obìnrin, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù ọkùnrin tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yọ kọ̀ọ̀kan tí wọ́n ń gbóríyìn wá fún wa lórílẹ̀-èdè Nàìjíríà láti ilẹ̀ òkèèrè. Ẹ jẹ́ kí n bèrè látọ̀dọ̀ Boniface, Victor Boniface tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Òun ni ó ti sọ di mímọ̀ pé ìrírí mi nígbà tí mo wà lórí ìrìn àjò ìfarapa kì í ṣe kéré mi o. Ẹ má gbàgbé pé agbábọ́ọ̀lù yìí òun ló ṣẹ̀ṣẹ̀ fi ara hàn fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tí ìfarapa gbé travayé lọ ní ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí níbi ìdíje tí wọ́n pè ní DFB Pokal, ìyẹn ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin yẹn semi-final. Wọ́n jáwé olúborí. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ni akọ́nimọ̀ọ́gbá rẹ̀ sọ̀rọ̀ pé ohun tó dàbí ìwúrí ńlá ló jẹ́ fún àwọn gẹ́gẹ́ bí àwọn ṣe rí agbábọ́ọ̀lù Victor Boniface padà lórí pápá. Bákan náà, Victor Boniface náà fúnra rẹ̀ ti wá sọ di mímọ̀ pé wò ó, mi ò gbàdúrà irú eléyìí fún ẹnikẹ́ni tó bá jẹ́ agbábọ́ọ̀lù, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo ṣẹ́gun ìfarapa, mo tẹ̀ ti dé báyìí, ẹ ríran wò. Òun ni ọ̀rọ̀ tí Victor Boniface tó fi sọ fún àwọn olólùfẹ́ rẹ̀ láti kéde pé òun ti dé nọ́mánọ́má sí pápá ìṣeré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín wípé eléyìí òun ló ní ṣe pẹ̀lú aṣọ́lé wa ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà, Stanley Nwabili. Ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, mi ò tí ì rí àwọn àǹfààní kankan gbà láti ọ̀dọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù ilẹ̀ òkèèrè o, gẹ́gẹ́ bí ẹ̀yin èèyàn ṣe ń pariwo káàkiri lẹ́yìn ìgbà tá a ti parí ìdíje AFCON ní orílẹ̀-èdè Ivory Coast. Mi ò tí ì rí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan tí wọ́n wá bá mi. Lótìtọ́ àti lódodo, mo gbọ́ pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù QPR, ìyẹn Queens Park Rangers, àti Union St. Gilloise àti Ettifaq ní orílẹ̀-èdè Saudi Arabia, gbogbo wọn pátápátá ni wọ́n sọ pé àwọn fẹ́ mi, ṣùgbọ́n mi ò tí ì rí ọ̀kan lára wọn láti súnmọ́ mi pé kí wọ́n á ṣe bẹ́ẹ̀ kí wọ́n á darapọ̀ mọ́ wọn. Ṣùgbọ́n òun nígbàgbọ́ wípé ọjọ́ iwájú òun ó dára, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ nínú ọ̀rọ̀ kan tó fi léde níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pé ẹ jẹ́ kí ọ̀rọ̀ lọ báyìí, ẹ jẹ́ kó sì máa lọ, ẹ má jẹ́ kí n kánjú, mi ò ní kánjú nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá mi. Ìyẹn Stanley Nwabili òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Tóbi Amúsàn. Kí ni Tóbi Amúsàn tún ṣe lásìkò yìí o? Ìtàn wo ló tún fi balẹ̀? Ẹ ní sùúrù. Obìnrin ọba obìnrin lágbo ti àwọn eléré sísá, ìyẹn Tóbi Amúsàn ni wọ́n ti sọ di mímọ̀ wípé òun náà yóò máa bẹ̀rẹ̀ ìdíje Wanda Diamond League ti sáà tí a wà yìí. Ó máa bẹ̀rẹ̀ ní ogúnjọ́ oṣù tí a wà yìí. Tóbi Amúsàn òun ni wọ́n ti fi orúkọ rẹ̀ pẹ̀lú àwọn ènìyàn 12 tí wọ́n yóò máa sáré fún àmì ẹ̀yẹ góòlù tí wọ́n yóò máa wáyé níbi ìdíje tí wọ́n pè ní Wonder Diamond League. Tóbi Amúsàn yìí ó máa kojú àwọn ènìyàn mẹ́ta táwọn náà ti ṣe kíni tí wọ́n ti fi ìgbà kan rí jẹ́ ọ̀kan gbòógì, wọ́n tún jẹ́ ọ̀kan gbòógì lásìkò tí a wà yìí o. Àwọn bíi Jesman Kamako, ẹni tó ti gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀, Daniel Williams àti ẹnìkan tó Orúkọ rẹ̀ ní Charlton ni wọn yóò máa ṣe bẹ́ẹ̀, ni wọn yóò máa léwájú pẹ̀lú Tóbi Amusan láti máa kópa níbi ìdíje Wanda Diamond League ti sáà tí yóò máa ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí a wà yìí. Ẹ má gbàgbé ní pé Tóbi Amusan òun ló gba irúfẹ́ àmì ẹ̀yẹ yìí ní ìlú Oregon ní ọjọ́ tí à ń wí yìí ní ọdún tó kọjá nínú oṣù kẹsàn-án. A lè gbàgbé látàrí bó ṣe ṣe dáadáa níbi ìdíje náà. Ẹ wò ó, tútù fẹ́ bẹ̀rẹ̀ báyìí o, òtútù fẹ́ bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká tún fàdúrà sí Tóbi Amusan lọ kó lè ṣe àṣeyọrí níbi ìrìn àjò yìí. Ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín ní ilẹ̀ òkèèrè níbi tọ́rọ̀ dé dúró yìí. Ẹ mọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ wáyé lánàá, wọ́n sì ti sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ìyẹn Jurgen Klopp, ó mà ti sọ di mímọ̀, ó gbóríyìn fún agbábọ́ọ̀lù kan, ìyẹn Alistair. Ó ní agbábọ́ọ̀lù yìí ó ṣe dáadáa, mo rí iṣẹ́ ọwọ́ rẹ̀ níbi tá a ti gbá bọ́ọ̀lù kojú ikọ̀ agbábọ́ọ̀lù Sheffield United lánàá. Ó ní Alex Mac Allister yìí ó jẹ́ agbábọ́ọ̀lù kan gbòógì tó ṣe bẹ́ẹ̀ tó yà lára ọ̀tọ̀ nígbà táwọn kojú ikọ̀ agbábọ́ọ̀lù Sheffield United lánàá. Ó sọ di mímọ̀ wípé òun ló ṣe bẹ́ẹ̀ ló dá àwọn padà. Ẹ má gbàgbé pé àwọn arábí ló kọ́kọ́ gbá góòlù wọlé o, ṣùgbọ́n Mac Allister yìí ó dá padà pẹ̀lú ṣọ́tàràǹbarà èyí tí ó gbá wọlé nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool tí wọ́n bọ́ sí iwájú. Àwọn agbábọ́ọ̀lù mìíràn wọ́n gbá góòlù wọlé o, ṣùgbọ́n ẹni tí Jurgen Klopp tó ń fi ọwọ́ pa lórí tó ń jẹ́ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu òun ni agbábọ́ọ̀lù Mac Allister yìí pé ó ṣe dáadáa, ó jẹ́ agbábọ́ọ̀lù ọ̀kan gbòógì. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ni wọ́n ti padà sókè téńté orí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì pẹ̀lú àmì 70 tí wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí. Oríire for the winner, ẹ kú rọ́jú for the loser. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lẹ́yìn ìyà tí wọ́n jẹ lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lánàá, ó mà ti fi ohùn léde. Ó ní ẹ wò ó, gbogbo ẹ̀yin agbábọ́ọ̀lù mi yìí, mo bu yín, mo bu ẹnu àtẹ́lù yín, ẹ kò gbá bọ́ọ̀lù mú mi lórí lánàá gẹ́gẹ́ bí ó ti ṣe sọ. Ẹ má gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn òun ló yọrí sí àmì ayò 4-3 ló yọrí sí lánàá níbi tí Cole Palmer, ọmọ agbábọ́ọ̀lù Chelsea, ti gbá góòlù oníbẹ̀ta wọlé ní àná òde yìí. Ṣùgbọ́n lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà, Erik ten Hag ó bu ẹnu àtẹ́lù àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ó ní ẹ wò ó, kí lẹ gbà yìí, ẹ kò gbá ohun tó wù yín ṣe rí báyìí pẹ̀lú bẹ́yìn tó ti jẹ́ pé ẹ̀yin lẹ̀ ń léwájú sí àwọn àṣemáṣe tó yẹ kẹ́ fojú fò dá, tó yẹ kẹ́ ṣe, òun ló jẹ́ kí ẹ fi sókínké bàdí ara yín jẹ́. Ó ṣàbú wọn o. Ẹ wò ó, Ọlọ́run aṣọ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United níbi tí ọ̀rọ̀ ń dé dúró báyìí. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín wípé ẹni tí ń ṣe ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, yín Lamine Yamal, ó mà ti sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, ṣe rí ìdíje UEFA Champions League yẹn tá a fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù PSG lọ́sẹ̀ tó ń bọ̀, mo ní ìgbàgbọ́ pé a máa jáwé olúborí, a lè nà wọ́n pẹ̀lú àmì ayò 1-0, èmi náà máa sì gbá góòlù náà wọlé. Yamal òun ló sọ eléyìí ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ náà, bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan ti fi ọwọ́ rán wọn dànù sọ, ìnàkúnà ní PSG máa nà yín. Ṣùgbọ́n Lamine Yamal yìí ó sọ nínú ọ̀ wípé ìgbàgbọ́ òun dúró ṣinṣin, òun mọ̀ pé àwọn yóò jáwé olúborí. Bákan náà ni Yamal yìí awuyewuye ti ń lọ lórí rẹ̀ pé wọ́n fẹ́ fún ní aṣọ ìgbábọ́ọ̀lù tí Messi wọ̀ nígbà ayé rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn nọ́mbà 10, wọ́n fẹ́ gbé fún. Ẹ wò, ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà yóò ṣe bẹ́ẹ̀ tí yóò yọrí sí gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ẹ wò, ẹ jẹ́ kí a fún yín bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe ṣe bẹ́ẹ̀, bí wọ́n ṣe jáde sí lánàá, bí wọ́n ṣe gbà lọ, bí wọ́n ṣe gbà bọ̀ gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀. Lánàá nìkan agbábọ́ọ̀lù Liverpool ni wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-1. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àwọn náà jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-3. Valencia ìyẹn nínú ìdíje Spanish La Liga wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Granada pẹ̀lú àmì ayò 1-0. Ẹ wò níyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ láàárọ̀ yìí, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV láàárọ̀ yìí. Ẹ wò ó, kò tí ì tán síbẹ̀ o. Kí ló ń ṣẹlẹ̀ gangan lágbo ti àwọn olóṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà? Àwọn wo ló ń ta ohùn síra wọn? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí lọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń sọ lásìkò yìí? Àwọn olóṣèlú, ọ̀rọ̀ wo ni wọ́n ń sọ lásìkò yìí lẹ́ka ti ètò okòwò, ètò ọrọ̀ ajé? Kí ni ọ̀rọ̀ tí wọ́n sọ níbẹ̀? Sunday Igboho àti Ibà Gani Adams, kí la fẹ́ ṣe sí ọ̀rọ̀ àwọn méjèèjì báyìí? Ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ ilé ẹjọ́ o. Ta ló kọ́kọ́ gbéra wọn lọ sí ilé ẹjọ́? Gbogbo ẹ̀ nílẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Nnamdi Kanu sọ̀rọ̀, Bobrisky náà ó ṣe bẹ́ẹ̀, yóò mójúba ilé ẹjọ́ lẹ́nìí. Ẹ má jẹ́ kí n fún yín ní ìtọ́wò tán látòrí iná. Ẹ wò, ẹ jẹ́ ká bọ́ sí ojú agbami ètò dáadáa. Ẹ jẹ́ kí n lọ kí n dé. Àti ṣetán lápá ti ìròyìn eré ìdárayá. Ẹ wò, àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ẹ má yí kúrò torí ètò Ojúmọ́ Aláyọ̀ ń tẹ̀síwájú.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ padà sí orí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ẹ ti ń retí pé ìdajì èjò kì í gbé nínú lótìtọ́ àti lódodo ni. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín láwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti ṣe fún yín ní kókó orí rẹ̀ ṣáájú lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ̀yẹn jókòó dáadáa kájọ máa fi etí gbọ́ ìròyìn ètò àti kó wá síta láàárọ̀ yìí. Ó yẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹnìkan tó jẹ́ ẹni àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni mò ń pè rí ẹ̀. Òun ló ti fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lójú pé ìṣèjọba òun yóò ṣe gbogbo ìgbìyànjú tó yẹ kí wọ́n ṣe láti rí i pé gbogbo àwọn nǹkan tó ń lọ sókè tó ń lọ sókè lórílẹ̀‐èdè Nàìjíríà ó wálẹ̀ padà lórílẹ̀‐èdè Nàìjíríà, àti wípé àwọn yóò wá ọ̀nà àbáyọ sí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè yìí látàrí bó ṣe ti fẹ́ ẹ̀gbẹ́ wọ́ngànà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló fi ọ̀rọ̀ yìí léde lásìkò tó ń bá àwọn ìgbìmọ̀ ìpolongo ẹgbẹ́ òṣèlú APC sọ̀rọ̀ níbi tí wọ́n ti ṣínú ààwẹ̀ lánàá ní olúùlú lẹ́wà Àbújá. Níbẹ̀ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ohun tẹ̀ ń là kọjá mú gbọ́, èmi náà mọ̀ wípé ohun adùn ní gbẹ̀yìn ewúro, ẹ ṣáà máa forí tì í. Ó dá mi lójú pé gbogbo lálá tó ń rókè ilẹ̀ ló máa padà sí lórílẹ̀-èdè Nàìjíríà. Ètò ọrọ̀ ajé yìí tó ń ṣe apá kan jà mọ́, gbogbo ẹ̀ la máa yanjú lábẹ́ ìṣèjọba mi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tún sọ di mímọ̀ wípé ẹ wò ó, òun ṣe ìlérí láti ṣiṣẹ́ takuntakun láti rí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí wọ́n lójútùú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní òun fẹ́ ṣe iṣẹ́ àjàǹbàkù, ìyẹn onídán májíìkì, òun fẹ́ ṣe nípa ti ọ̀rọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n òun fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀ kó lọ bó ṣe yẹ kó lọ láti jẹ́ kí òpin dé bá gbogbo ohun tó ń gbé owó lérí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, kò tán síbẹ̀ o. Bákan náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó tún sọ̀rọ̀ kan, ó ní ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ kí a lọ fi ọkàn balẹ̀, ẹ lọ fi ọkàn balẹ̀. A ní gbogbo àwọn nǹkan tí a lè fi ṣe àwọn àjẹsára, ìyẹn tí a mọ̀ sí vaccine, láti kájú àwọn nǹkan kan káàkiri bí àwọn ìṣòro tá à ń kojú lórílẹ̀‐èdè Nàìjíríà. A ní ohun àmúyẹ láti ṣègbékalẹ̀ iléeṣẹ́ tí yóò máa pèsè vaccine yìí ní orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ, ó sọ eléyìí nígbà tí ó gba Àlejò àwọn èèyàn kan tí wọ́n jẹ́ aṣojú iléeṣẹ́ ńlá kan tí orúkọ wọn jẹ́ Gavi. Ó gba àlejò wọn lánàá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ìṣèjọba rẹ̀ yóò ṣe kíni, yóò fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ yìí láti rí pé àwa náà ṣe àgbékalẹ̀ ohun tí ó dàbí abẹ́rẹ́ àjẹsára tí ń gbógun ti àjàkálẹ̀ àrùn, ìyẹn COVID-19, àti àwọn àrùn mìíràn tó lè fẹ́ jẹyọ lọ́jọ́ iwájú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ò máa dákẹ́, ó tún sọ ọ̀rọ̀, ó tún fi ohùn léde, ó tún tẹ̀síwájú. Oníṣẹ́ rí ètò ìyáwó èyí tí a ṣe bu ọwọ́ lù fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ káàkiri ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo ẹ̀ ó kúkú wáyé kì kò wáyé lásán, fún ọjọ́ iwájú rere fún àwọn akẹ́kọ̀ọ́ orílẹ̀‐èdè Nàìjíríà ní. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló sọ gbogbo eléyìí fún àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ má yiri ẹ̀ wò, tá a bá sọ wípé a ti bu ọwọ́ lù ú láti di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ́ẹ̀ náà ló ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ohun tí mo wá fẹ́ jẹ́ kó yé yín yékéyéké ni pé fún ọjọ́ iwájú rere fún àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà la ṣe ṣe àgbékalẹ̀ ètò ìyáwó yìí láti di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà, kẹ̀tì ṣe àmúlò rẹ̀ dáadáa fún gbogbo àwọn èèyàn tí wọ́n bá fẹ́ jẹ lábẹ́ àǹfààní yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló sọ àwọn ọ̀rọ̀ yìí lẹ́yọ kọ̀ọ̀kan sílẹ̀ o. Ẹ wò, ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ ààrẹ, ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Nyesom Wike ó sọ̀rọ̀, ẹ̀ẹ́rí níbi tí wọ́n ti jọ ń ṣe ìpàdé, ẹ̀rí àwọn bíṣọ̀bù bíṣọ̀bù, ẹ̀rí àwọn èèyàn ìyá yẹn ló jókòó sí wọn láàárín. Ọmọ bá mi fi fọ́nrán yẹn hàn yẹn, ibi ìpàdé yẹn lélẹ́yìí o. Kí ló wá ń ṣe níbi ìpàdé yìí lọ́dọ̀ alákòóso olúùlú lẹ́wà ìyẹn Nyesom Wike? Òun ló ti wá pé àwọn olórí ẹlẹ́sìn lẹ́yọ kọ̀ọ̀kan wípé ẹ wò ó, ẹ má dákẹ́ àdúrà o fún orílẹ̀-èdè yìí. Ohun tó da ó ń fẹ́ àdúrà, èyí tó kù káàtó fún náà ó ṣe bẹ́ẹ̀ ó ń fẹ́ àdúrà o. Ẹ gbìyànjú, ẹ wọlé àdúrà, ẹ lọ sórí òkè, ẹ lọ sí ẹ máa ẹ ṣe bẹ́ẹ̀, ẹ fa tẹ̀sùbá àgbẹ̀ bá sì lè fà á, ẹ wọlé haúlà, ẹ ṣàṣe bẹ́ẹ̀, ẹ rí pé ń gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí alákòóso fún olúlẹ̀wà Àbújá Nyesom Wike, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ lánàá nígbà tó gba àlejò olórí ilé ìjọsìn Methodist Church of Nigeria, ìyẹn ẹni ọ̀wọ̀ Oliver Ali Abba, nígbà tí wọ́n ṣe àbẹ̀wò sí ọ́fíìsì rẹ̀. Níbẹ̀ ni Nyesom Wike ti sọ wípé mo rọ̀ yín gẹ́gẹ́ bí olórí ẹlẹ́sìn àti àwọn akẹgbẹ́ yín káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ẹ máa gbàdúrà fún ìgbàlà àti ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà, torí àdúrà ó jẹ́ kọ́kọ́rọ́ iyebíye, prayer is key. Gẹ́gẹ́ bó ti ṣe sọ lédè òyìnbó, ó ní láìsí àdúrà kí la fẹ́ ṣe lórílẹ̀-èdè Nàìjíríà, láìsí Ọlọ́run kí ni wá lórílẹ̀-èdè yìí. Nyesom Wike ó rọ̀ wọ́n o, ó ní ẹ wò ó, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ máa gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má jẹ́ kí àdúrà yín kó dópin àbí kó tẹsẹ̀ dúró lásìkò tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá ti Nyesom Wike. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ondo. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo? Gómìnà Ayédatiwa, gómìnà ìpínlẹ̀ Ondo, ó mà ti sọ di mímọ̀ níbi tí ó ti fi ìwé rẹ̀ sílẹ̀ wípé èmi náà mo ti ṣetán o láti díje dupò sípò gómìnà ní ìpínlẹ̀ Ondo. Ẹ má gbàgbé wípé 20 ọjọ́ tí a wà yìí ni wọ́n máa ṣe ètò ìdìbò abẹ́lé ti ẹgbẹ́ òṣèlú APC láti mọ ẹni tí wọn yóò gbé àsíá ẹgbẹ́ òṣèlú náà fún láti lọ díje dupò pẹ̀lú àwọn èèyàn mìíràn láti inú ẹgbẹ́ òṣèlú mìíràn. Ṣùgbọ́n gómìnà Lucky Ayédatiwa ló ti wá sọ di mímọ̀ pé èmi ò fòyà, èmi ò bẹ̀rù ẹnikẹ́ni, bó tilẹ̀ jẹ́ pé àwọn 16 ni wọ́n ti kóra wọn jọpọ̀ láti figagbága pẹ̀lú mi. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, ọmọọba má ṣojo, ọmọọba má mikàn, bí ó tilẹ̀ jẹ́ wípé mi kì í ṣe ọmọọba, ṣùgbọ́n ọmọ akínní mi ò ní ṣojo rárá. Òun ni Lucky Ayédatiwa èyí tó sọ lánàá ní ìlú Àbújá lẹ́yìn tó lọ fi fọ́ọ̀mù tirẹ̀ tó lọ fi lélẹ̀ láti fi èròǹgbà rẹ̀ hàn wípé mo ti ṣetán o, mo fẹ́ díje dupò gómìnà ní ìpínlẹ̀ Ondo. Níbẹ̀ ló ti sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí wípé bó tilẹ̀ jẹ́ pé àwọn pọ̀ lẹ́yìn mi, a pọ̀ ní díẹ̀ tá a fẹ́ dé ipò yìí, ṣùgbọ́n èmi ò ní kankan láti bẹ̀rù, Ọlọ́run nìkan ni mo bẹ̀rù, Wípé òun nìkan ló ṣẹ̀dá mi. Lucky Ayédàtiwa ó sọ̀rọ̀ ilẹ̀kùn gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe jẹyọ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. A dúpẹ́ o, up NEPA, wọ́n ti múná dé o, wọ́n ti múná dé. Ẹ má ti wò ó lọ́dọ̀ tiyín. Inú ìròyìn yìí ni mo ti rí láàárọ̀ yìí níbi tí àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn ti ìlú Ìbàdàn, ilé ìwòsàn ìkànnì ti ìlú Ìbàdàn, ìyẹn LUTH, ìyẹn UCH jàre, ẹ má bínú, ẹnu mi àgò, òun ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń dunnú wípé lẹ́yìn ọjọ́ 16 àwọn padà ríná o, ojú àwọn rí iná. Ẹ má gbàgbé pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé iléeṣẹ́ iná mọ̀nàmọ́ná IBEDC ni wọ́n ti yọná ilé ìwòsàn náà kúrò tẹ́lẹ̀tẹ́lẹ̀ látàrí pé wọ́n jẹ owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 400 ó lọ sókè díẹ̀, ₦495 million ni wọ́n jẹ o. Eléyìí ló jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi gé iná ilé ìwòsàn náà. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ wá dé dòye, wọ́n ti sọ di mímọ̀ pé ní nǹkan bíi aago 6:30 àná ni wọ́n rí pé ariwo ta ní ilé ìwòsàn UCH wípé up NEPA, wọ́n ti múná dé o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ṣàlàyé sí iwájú pé lótìtọ́ àti lódodo, owó tá a jẹ yìí, á gbìyànjú, a lè sọ tán lẹ́ẹ̀kan náà o, ṣùgbọ́n a máa gbìyànjú láti san nínú owó yìí. Bákan náà ni wọ́n ṣe àlàyé wípé àwọn ẹ̀ka lóríṣiríṣi tí wọ́n nílò àmúlò iná yìí púpọ̀ jù ni wọ́n ti ń dunnú púpọ̀ jù, nítorí pé iná yìí látìgbà tí kò ti sí ni wọn kò ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe yẹ kó ṣe. Ẹ wá gbọ́ o, ìgbìmọ̀ ilé ìwòsàn náà ni ti wá sọ mímọ̀ pé nínú owó ₦495 million, àwọn sọ 80 million. Wọ́n ní ṣé àwọn ò gbìyànjú ni? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n fi léde pé àwọn ti sọ díẹ̀ ńbẹ́ o, ìtókù àwọn yóò máa san díẹ̀ díẹ̀ ni. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́. Ẹ kú oríire o, gbogbo ẹ̀yin aláìsàn, gbogbo ẹ̀yin òṣìṣẹ́ ilé ìwòsàn UCH tìlú Ìbàdàn, bí wọ́n ṣe dá iná yín padà fún yín. Ẹ wò ó, ilé ìwòsàn kan tún rèé o. Níbo làwọn wà? Wọ́n wà ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà níbi tí àwọn ti ń pariwo wípé ẹ wò ó, láìsí iná o, gbogbo nǹkan máa dàrú lórílẹ̀‐èdè Nàìjíríà o. Láìsí iná o, nǹkan ń ṣe bẹ́ẹ̀, ó ń mú ìpalára bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹnìkan tí wọ́n pọ̀ dáadáa, wọ́n pọ̀ níye, tí wọ́n jẹ́ ọ̀kan gbòógì ni wọ́n ti fi ohùn léde wípé iná mọ̀nàmọ́ná tó ń ṣe mọ̀nàmọ́ná ní ilé ìwòsàn kan tó wà ní ìpínlẹ̀ Delta, òun ni ó jẹ́ kí àwọn nǹkan máa ṣẹlẹ̀ èyí tí kò yẹ kó ṣẹlẹ̀, bí àwọn aláìsàn bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀, bí wọ́n ṣe ń gba ọ̀run lọ, tí wọ́n ń di ẹni tí wọ́n gba ọ̀run sọdá lọ nítorí pé kò sí iná dáadáa ní ibi tó yẹ kí iná wà. Àwọn ìgbìmọ̀ yìí ni wọ́n ti wá sọ di mímọ̀, wọ́n fi ohùn léde, wọ́n pariwo sókè. Ẹ wò, iná mọ̀nàmọ́ná tó ń ṣe mọ̀nàmọ́ná yìí, wọ́n ń ṣe ìpalára ó pọ̀ fún wa ní ilé ìwòsàn yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ, wọ́n wá da ẹ̀bi gbogbo ìṣẹ̀lẹ̀ yìí, wọ́n dà á lórí iléeṣẹ́ iná mọ̀nà tó ń pín iná mọ̀nàmọ́ná ní ìpínlẹ̀ Ẹdó, ìyẹn Benin Electricity Distribution Company ni wọ́n ti sọ di mímọ̀, àti akẹgbẹ́ wọn TCN, Transmission Company of Nigeria. Wọ́n ní àwọn méjèèjì yìí, àwọn ló wà nídìí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Iná tó tọ́ sí àwọn, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n ń dà síbòmíì. Gbogbo eléyìí kò dá, kò dá, kò dá tó, ó ti ṣe ìpalára fún wa gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ohùn léde. Ẹ wò, ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ tiwọn. Ẹ̀ ń bi mí léèrè pé inú ìròyìn wo, inú ìwé ìròyìn wo mo ti rí? Inú ìwé ìròyìn Punch, kódà ìwé ìròyìn Vanguard, àwọn náà gbé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ti ṣe jẹyọ. Ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé àwọn ọmọ ológun tí wọ́n ṣekú pa ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà, kò ní ìpínlẹ̀ méjì mìíràn, ìpínlẹ̀ Delta ní àwọn tí wọ́n ṣekú pa ní Ughelli ní ìpínlẹ̀ Delta, ìjọba ìbílẹ̀ Ughelli ní ìpínlẹ̀ Delta ni wọ́n ti ṣekú pa àwọn ọmọ ológun 17, 70 soldiers, òun ni wọ́n ṣekú pa níbẹ̀ ní ọjọ́ tí à ń wí yìí, ìyẹn ọjọ́ 14 oṣù kẹta ọdún tí a wà yìí. Wọ́n ní níbi tí ọ̀rọ̀ wá dé dòye, agbẹnusọ Fún iléeṣẹ́ ọmọ ológun ẹ̀ka ti ìpínlẹ̀ Delta ló ti wá sọ di mímọ̀ ní ìlú Àsàbà lánàá pé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró, gbogbo àwọn ìbọn, gbogbo àwọn èròjà ogun tí àwọn ará yìí tí wọ́n ń lò nígbà ayé wọn, gbogbo ẹ̀ pátápátá la mà ti ṣe àwárí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ fún àwọn oníròyìn nígbà tí wọ́n ń jábọ̀ ibi tí wọ́n bá iṣẹ́ dé fún àwọn èèyàn pé àti tẹsẹ̀ dúró, iṣẹ́ ìwádìí sì ń lọ, torí pé a gbọ́dọ̀ rí ọwọ́ tó àwọn tó ṣiṣẹ́ láabi yìí. Ikú àwọn ọmọ ológun akẹgbẹ́ wa kò gbọ́dọ̀ lọ lásán, gẹ́gẹ́ bí wọ́n ti sọ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde wípé níbi tọ́rọ̀ dédò yìí, a lè ti rí àwọn ìbọn àti àwọn nǹkan tí wọ́n lò lọ́jọ́ tí à ń wí yìí, ṣùgbọ́n iṣẹ́ ìwádìí kò tán síbẹ̀ o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ nínú ọ̀rọ̀ yẹn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ẹnìkan tóun náà jẹ́ àjìjàgbara tí ń ṣe bẹ́ẹ̀ tó ń léwájú fún ẹgbẹ́ IPOB, ìyẹn Nnamdi Kanu. Òun ló ti sọ di mímọ̀ o, ló ti pariwo síta sókè wípé ẹ wò ó, ilé ẹjọ́ gíga, mo ròyìn, mo bẹ̀ yín, ẹ dá ẹ̀tọ́ mi padà. Ẹ̀tọ́ wo ni Nnamdi Kanu ní? Ẹ̀tọ́ gbígba onídùúró rẹ̀. Oníṣèbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ti ní kẹgbẹ́ onídùúró mi, kẹsì yọ̀ǹda mi kí n máa lọ láyọ̀ àti àlàáfíà. Èwo wà ní pé tún dá mi dúró báyìí? Bákan náà ló sọ bẹ́ẹ̀, ló tọ́ka àwọn nǹkan kan jáde nípa ti bí wọ́n ṣe gbégi dínà àti gba onídùúró rẹ̀. Ó ní èmi ò fìgbà kankan rí sọ pé mi ò tí ì ṣetán kí wọ́n gba onídùúró mi, ṣùgbọ́n gbogbo nǹkan tí ẹ̀ ń wí yìí, ó ṣe bẹ́ẹ̀, ó jẹ́ kàyéfì fún mi. Ẹ má gbàgbé wípé lọ́jọ́ 25 oṣù tí a wà yìí, ìyẹn lọ́dún 2017, ní ìlú Àbújá ní ilé ẹjọ́ gíga ti sọ pé kí wọ́n lọ gba onídùúró Nnamdi Kanu lórí ẹgbẹ́ IPOB, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n sọ di mímọ̀ pé àwọn nǹkan ló wáyé tí wọn kò ṣe fẹ́ gba onídùúró rẹ̀ mọ́. Gbogbo eléyìí ní Nnamdi Kanu fi wá fi ohùn léde pé ẹ wò ó, ẹ má jẹ́ kí n ju síbí bíbí tí mo wà yìí kò tẹ́ mi lọ́rùn, ẹ yọ̀ǹda mi, ẹ jẹ́ kí n ṣe kí ni, ẹ jẹ́ kí n máa bá tèmi lọ, gẹ́gẹ́ bí Nnamdi Kanu ṣe pariwo rẹ̀ sókè. Ẹ dẹ̀ má gbàgbé lánàá pé àná ni àwọn ẹgbẹ́ kan pariwo pé ẹ fi Nnamdi Kanu sílẹ̀ bẹ́ẹ̀ ṣe fi Sunday Ìgbòho sílẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn tí a mú wá sí etí ìgbọ́yín lánàá. Ẹ wò ó, ẹ jẹ́ ká lọ sí agbo amúlùdùn. Kí ló ń ṣẹlẹ̀ lágbo amúlùdùn? Ìròyìn tí mo fẹ́ kà yé, ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard, ìwé ìròyìn The Guardian, àwọn gan gbé. Kódà kò sí ìwé ìròyìn tí ò gbé tí wọ́n bá ṣàti ní agbo amúlùdùn lápò ọ̀dọ̀ tiwọn. Ìyẹn rántí Bobrisky Òkúnnẹ́yẹ Idris Ọlárẹ̀wájú Òkúnnẹ́yẹ, ẹ rántí ẹ̀, gbajúgbajà ọkùnrin tí ń ṣe bí obìnrin káàkiri. Lánàá òde yìí la fi tó yín létí pé wọ́n fi ọwọ́ òfin gbé o, ìyẹn àjọ EFCC ni wọ́n gbé Bobrisky o, tí wọ́n sì sọ wípé ó tẹ owó náírà wa lójú mọ́lẹ̀, ó ṣe bẹ́ẹ̀, ó ṣe níṣekúṣe, ó ná yàfùyàfù, ó tún ná káàkiri bí kò ṣe yẹ kó ná ní àwọn ilé ijó, patí, òde tó ti lọ káàkiri. Àṣé ó ti pẹ́ tí wọ́n ti ń dẹ ọdẹ rẹ̀ bọ̀. Èyí tó wá ṣe kẹ́yìn, tó ṣe kẹ́yìn ní ilé gbọ̀ngàn kan tó wà ní agbègbè Lẹ́kì ni wọ́n ti fi ọwọ́ òfin gbé lánàá òde yìí. Wọ́n ní wọ́n fẹ́ gbọ́ ní ìdúró rẹ̀ pẹ̀lú owó tí iye rẹ̀ jẹ́ 400 mílíọ̀nù, ìyẹn ₦400 million. Ṣùgbọ́n nígbẹ̀gbẹ̀yìn wọ́n ní kò rí owó náà san. Àmọ́ bóyá kò rí owó náà san ni àbí kò meet bail condition, kò ṣe bẹ́ẹ̀, kò débi tó yẹ kó dé láti rí pé òun bọ́ lọ́wọ́ àwọn ará bíi. Níbi tọ́rọ̀ wá dédò yìí, wọ́n ti wá sọ di mímọ̀ pé àjọ EFCC ni wọ́n yóò máa fi òní kò ní dọ̀la ni wọ́n yóò máa fi wọ́ Bobrisky, wọn yóò máa fi wọ́ lọ sí ilé ẹjọ́ tí ó fìdí kalẹ̀ sí ìlú Èkó. Kì í ṣe ilé ẹjọ́ kékeré o, wọ́n ní ilé ẹjọ́ gíga ni wọ́n yóò máa gbé lọ látàrí pé ó lọ́wọ́ sí ṣíṣe owó ní kùmọ̀kùmọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ẹni tí yóò máa dájọ́ Bobrisky lẹ́nìí, òun ni adájọ́ àgbà Justice Abímbọ́lá Àwògbòrò. Òun ni yóò máa ṣe ìdájọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe aṣojú àjọ EFCC.
Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lónìí, wọ́n sọ di mímọ̀ pé wò ó, Bobrisky yìí ó ti pẹ́ tó ní ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí bọ̀. Wọ́n ní ó ṣe bẹ́ẹ̀ ní agbègbè kan ní ìlú Ìkòròdú níbi tó ti ná 50,000, ó ná nígbà tó ń jó, ó kọ́kọ́ náà yẹn, ìyẹn lọ bẹ́ẹ̀ ní August 2023. Wọ́n nígbà tó tún di oṣù kejìlá nínú ọdún 2023 bákan náà ní agbègbè kan ní ìlú Ìkẹjà, Bobrisky tún ṣe bẹ́ẹ̀, ó tún ná owó 20,000, ó tún ná yàfùyàfù bó ṣe máa ná. Wọ́n ní èyí tó wá ṣe gbẹ̀yìn ní ọwọ́ fi tó Bobrisky tí wọ́n fi fi ìwé pè é tó fi di èrò àjọ EFCC tí ò fi lè lọ ilé rẹ̀ mọ́. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró báyìí, wọ́n ní wọn yóò máa mú ojú rẹ̀ bá ilé ẹjọ́ láti mọ ìgbésẹ̀ tó kàn fún Bobrisky. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ Bobrisky láàárọ̀ yìí. Ẹ̀yin tẹ́ bá mọ Bobrisky, ẹ̀yà ṣe bẹ́ẹ̀, ẹ̀yà máa fi àdúrà sí o wípé bó ṣe lọ ní kó ṣe dé, kó má jẹ́ pé eléyìí tó bẹ̀rẹ̀ òun ni yóò dàbí ìbẹ̀rẹ̀ nǹkan míì fún Bobrisky, ẹni tí wọ́n fẹ́ dáná sun tó wá ṣe bẹ́ẹ̀ tó fi epo rárá. Òun ni ọ̀rọ̀ yìí fẹ́ já sí báyìí. Ẹ wò ó, ẹ jẹ́ kí n mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Bobrisky. Ẹni a wí fún ọba jọ gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà, òun ni ọ̀rọ̀ Bobrisky o. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Tẹ́yin bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé wípé orí ètò Ojúmọ́ Aláyọ̀ la ṣì wà níbi tá a ti ń fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, ẹni tó lórí kò ní fìlà ní ọ̀rọ̀ ìròyìn yìí tí mo fẹ́ kà tó bá dé báyìí. Wọ́n ní ọmọ tuntun jòjòló, ọmọ tuntun jòjòló báyìí ni wọ́n ti rí o téèyàn kan pàtì sẹ́gbẹ̀ẹ́ igbó kan ní Àbángánà ní ìjọba ìbílẹ̀ Njikoka ní ìpínlẹ̀ Anambra ní eléyìí ti wáyé. Ibẹ̀ ni àwọn ará agbègbè náà ni wọ́n ti rí ẹnìkan tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Ó sọ di mímọ̀ pé ọmọ náà ló ti wà níbi tí wọ́n ti ń ṣe ìtọ́jú rẹ̀ báyìí. Ó ní pẹ̀lú ohun tí àwọn rí, àwọn rí pé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n kọ ọmọ yìí, wọ́n kọ̀ ọ́ sílẹ̀ sí ẹ̀bá igbó náà ní lẹ́yìn bí nǹkan bí ọjọ́ 2 tí wọ́n ti fi sílẹ̀ síbẹ̀ ni àwọn ṣẹ̀ṣẹ̀ wá ṣe àwárí ọmọ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀, wọ́n ní ọmọ náà ó sì ń ṣe bẹ́ẹ̀, ó sì ń ta pọ́npọ́n. Ọlọ́run ò tí ì jẹ́ kí ìṣẹ̀lẹ̀ yẹn kó gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ pẹ̀lú fọ́nrán kan tí wọ́n fi léde wípé wọ́n ti ń tọ́jú ọmọ yìí níbi tó wọ́n ti ń tọ́jú ẹ̀, wípé nǹkan ti ń padà sí àgọ́ ara ọmọ náà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ. Ẹ wò ó, wọ́n bi ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, ìyẹn Tochukwu Ikenga, wọ́n bi lérò wípé báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́. Ó ní ẹ wò ó, gbogbo ẹ̀ ló ti wà ní àkọsílẹ̀, a sì ti ń ṣe bẹ́ẹ̀, a ti ń gbìyànjú gbogbo ohun tó yẹ ká ṣe nípa ti ọ̀rọ̀ yìí bí ó ṣe yẹ kí ó lọ lórí ọ̀rọ̀ ọmọ yìí èyí tí wọ́n ṣe àwárí rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ igbó gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe jẹyọ láàárọ̀ yìí. Ẹ wò ó, ìbẹ̀rẹ̀ ogun lẹ̀dá rí o, ẹ̀dá kan kì í mọ ibi tí ogun yóò parí sí báyìí. Eléyìí ló dífá fún ọ̀rọ̀ tó ti ṣe bẹ́ẹ̀ tó ti ń jà rìnrìn báyìí. Ajìjàgbara ní ilẹ̀ Yorùbá Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho Òòṣà ló ti wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ti Yorùbá land, ìyẹn ti ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams. Ó ti wọ́ tuurutu o, ó ti wọ́ lọ sí ilé ẹjọ́ wípé ó ń bà òun lórúkọ jẹ́, ohun tí kì í ṣe tòun ó fi ń lọ òun lẹ́sẹ̀. Ìgbòho òun ló ṣe bẹ́ẹ̀ ló wọ́ Ìbà Gani Adams lọ sí ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Ọ̀yọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Ìbàdàn. Òun pẹ̀lú àwọn ikọ̀ agbẹjọ́rò rẹ̀ tí agbẹjọ́rò rẹ̀ yẹn Sanusi ó ń lé iwájú fún níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò, a ti ń lọ sí ilé ẹjọ́ báyìí lórí ọ̀rọ̀ àwọn ẹ̀sùn tí ò nítumọ̀ tí Ìbà Gani Adams fi ń kan Sunday Ìgbòho káàkiri. Ìgbòho sọ nínú ọ̀rọ̀ àti àwọn ìwé tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi léde wípé Ìbà Gani Adams yìí òun ló ń fi ẹ̀sùn kan òun wípé apànìyàn ni òun, òun máa ń gbọ́wọ́ pa àwọn ènìyàn ní fún àwọn olóṣèlú.
Kódà òun tún ṣiṣẹ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ọ̀rọ̀ kan, ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó jẹyọ lọ́dún 2021 kí àṣírí tó wá tú ní ọdún tí a wà yìí. Wọ́n ní bákan náà, lára àwọn ohun tí Sunday Igboho mẹ́nubà nínú àtẹ̀jáde tí wọ́n fi wọ́ Gani Adams lọ sí ilé ẹjọ́ tuurutu, òun náà ló ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe fi ẹ̀sùn kan Ìgbòho ipò òun ló pa adájọ́ tó ṣe bẹ́ẹ̀ tó gbajúgbajà nígbà ayé rẹ̀, ìyẹn Bọ́lá Ìgè, ẹni tí wọ́n pa sí ilé rẹ̀ ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ tí à ń wí yìí. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni Sunday Ìgbòho ló fi sínú lẹ́tà àròkò èyí tí wọ́n fi wọ́ Ìbà Gani Adams lọ sí ilé ẹjọ́ láti pè é lẹ́jọ́ pé wò ó, gbogbo ohun tí kò ṣojú rẹ̀ tó ń sọ káàkiri, ó yá, wọ́n lọ sọ gbogbo ẹ̀ fún wa ní ilé ẹjọ́. Wọ́n ní kódà ó tún sọ̀rọ̀ pé Sunday Ìgbòho òun ni wọ́n fún ní ₦45 million láti ọ̀dọ̀ Tinubu ní pé kí ó lọ ṣe àwọn iṣẹ́ kan. Ẹ wò, gbogbo ọ̀rọ̀ yẹn ó ṣàpò nílẹ̀, ṣùgbọ́n èyí tó ṣe kókó ń bẹ̀ ni wípé Sunday Ìgbòho, Sunday Adéyẹmọ Ìgbòho ṣà, ó ti wọ́ Ìbà Gani Adams o, ó ti wọ́ lọ sí ilé ẹjọ́. Bẹ́ẹ̀ kò wá wọ́ lọ sí ilé ẹjọ́ lásán o, ó tún béèrè fún àwọn owó rọ̀gbùrọ̀gbù kan tó jẹ́ wípé owó tí wọ́n fi bà á lórúkọ jẹ́ ni. Ó ní níbi tọ́rọ̀ dédò yìí, mi ò ní gbà o, mi ò ní gbà, torí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n fẹ́ fi bà mí lórúkọ jẹ́ ni. Owó tí Sunday Ìgbòho wá ń fẹ́ lásìkò yìí, ó ní 500 million ni òun fẹ́ gẹ́gẹ́ bí owó ìbanilórúkọ jẹ́. Ẹ wò, ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Sunday Ìgbòho. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ọ̀rọ̀ kan tún ṣẹlẹ̀. Ẹ̀ ń bi mí léèrè ń pé ibo ni mo ti rí ìròyìn ti Sunday Igboho. Kò sí ìwé ìròyìn tí ò gbé láàárọ̀ yìí. Ìwé ìròyìn Vanguard wọ́n gbé, ìwé ìròyìn Punch àwọn náà gbé, The Nation wọ́n gbé, gbogbo ẹ̀ pátápátá. Ẹ̀yin ẹ̀ ṣáà ti máa wá Sunday Igboho ń bẹ̀, ẹ̀ rí i pé wọ́n gbé ìròyìn yẹn bí Igboho ṣe gbé Gani Adams lọ sí ilé ẹjọ́. Ẹ wò, eléyìí ló ní ṣe pẹ̀lú ìròyìn kan tó tún ní tó ṣe bẹ́ẹ̀ tó jẹ́ kàyéfì. Ọ̀rọ̀ awuyewuye kan ló mà ti bẹ̀rẹ̀ lórí ikú arábìnrin kan, ẹni ọdún 42, tí orúkọ rẹ̀ ń jẹ́ Udezin Glory. Wọ́n ní arábìnrin yìí ni ó ṣe bẹ́ẹ̀ ló pàdánù ẹ̀mí rẹ̀ níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó wáyé ní ìlú Àkúrẹ́, ìpínlẹ̀ Ondo lọ́sẹ̀ tó kọjá. Wọ́n ní lẹ́yìn tí wọ́n gbọ́ ikú arábìnrin yìí ní àwọn ènìyàn tí wọ́n súnmọ́ ni wọ́n pè fún ìṣe ìwádìí. Nígbà tí wọ́n yóò máa ṣe ìwádìí, wọ́n ní níbi tí wọ́n ti ṣe ìwádìí yìí dé, níbi tí wọ́n ti ṣe àwárí obìnrin yìí, wọ́n rí i pé àwọn nǹkan kan wà ní tó jẹ́ kàyéfì sí àwọn ẹ̀yà ara rẹ̀. Wọn kò ṣe bẹ́ẹ̀, àwọn nǹkan kan lára rẹ̀ wọn kò rí mọ́. Àwọn wá gbàgbọ́ pé ó dà pé kì í ṣe pé arábìnrin yìí ó ṣe ó kópa níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀. Ó dà wípé àwọn kan lọ̀rọ̀ sí ẹ̀dá kan, àwọn ni wọ́n ṣekú pa arábìnrin yìí. Wọ́n ní Glory tí yóò máa pé ẹni ọdún 43 nínú oṣù karùn-ún ọdún tí a wà yìí. Wọ́n ní ó kẹ́kọ̀ọ́ gboyè ní ilé ẹ̀kọ́ FUTA, ìyẹn ti ìlú Àkúrẹ́. Wọ́n ní ó kúrò níbi tó ń gbé ní ìlú Àjà, ó ń bọ̀ ní ìlú Àkúrẹ́ ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí. Wọ́n ní ká tó wí ká tó fọ̀, wọ́n ní fọ́tò rẹ̀ tí wọ́n fi káàkiri èyí tẹ̀yìn rí yìí, òun náà ni wọ́n fi wá kí wọ́n tó rí pé wọ́n ṣe àwárí òkú rẹ̀ níbi ìjàmbá ọkọ̀ tí wọ́n fi ṣe ìwádìí. Nígbà tí wọ́n máa rí òkú rẹ̀, wọ́n rí pé àwọn kankan ó ti ṣe bẹ́ẹ̀, ó ti sọnù lára arábìnrin yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ ìròyìn tí mo rí láàárọ̀ yìí nínú ìwé ìròyìn Daily Post. Òun ni mo ti rí gẹ́gẹ́ bí mo ṣe rí kà fún yín láàárọ̀ yìí kí mo wá sí etí ìgbọ̀nyín. Kò tọ́ síbẹ̀ o, ó kù ó kù nìbọn ró, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe kù láàárọ̀ yìí. Bákan náà ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn agbésùmọ̀mí yìí wọ́n mà Wọn ò dákẹ́ àti máa ṣiṣẹ́ ìwà láabi wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n tuntun lọ ṣekú pa àwọn èèyàn kan ní agbègbè wo, ní apá wo lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ní ìpínlẹ̀ Kaduna ni o ní àwọn agbésùmọ̀mí ni wọ́n ti ṣekú pa ènìyàn márùn-ún, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ fi àwọn ènìyàn 51 tí wọ́n sì fi wọ́n lẹ̀ lẹ́yìn ọ̀sẹ̀ 3 tí wọ́n fi wọ́n sí inú àhámọ́. Àwọn afurasí agbésùmọ̀mí yìí tí wọ́n jí àwọn ènìyàn bíi 61 tí wọ́n jí wọn gbé ní ìjọba ìbílẹ̀ Búdá, ìjọba ìbílẹ̀ Kajuru, ìpínlẹ̀ Kaduna ní ọ̀sẹ̀ 3 sẹ́yìn ni wọ́n ti pa ènìyàn márùn-ún lára wọn. Wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n tún wá yọ̀ǹda àwọn ènìyàn 51, 51, wọ́n yọ̀ǹda wọn. Ẹ wo irú eléyìí, ó bani nínú jẹ́ púpọ̀. Kọ́lọ́run bá wa dẹ́kun gbogbo àwọn nǹkan wọ̀nyí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní ọkùnrin kan náà tún rèé ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ti rí ọwọ́ tó ní pé ó ṣe fake transfer. Ẹ ṣọ́ra o, àwọn ẹ̀yin tẹ̀ ń ṣe POS àtẹ̀yin tẹ̀ ń lọ ń rajà, tẹ̀ ní ibùdó ìgbàlódé tí àwọn èèyàn ń fi transfer tí wọ́n fi ń rajà lọ́wọ́ yín. Ọwọ́ tẹ arákùnrin kan, ẹni ọdún 21, tí orúkọ rẹ̀ ń jẹ́ Adéjìmí Adépọ̀jù, ni wọ́n ti wá wọ́ lọ sí ilé ẹjọ́ magistrate tó fìdí kalẹ̀ sí Ilé Ifẹ̀ látàrí pé ó ṣe fake transfer lọ́jọ́ tí ọwọ́ báyìí. Ẹ wò ó, oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín. Àjọṣe wa ò ní bàjẹ́. Òun ní ká jẹran pẹ́ lẹ́nu òun fọ̀ fún òun ni kò jẹ́. Ẹ má gbàgbé o, mo sọ fún yín pé ta ni alálàyé wa ní àárọ̀ òní. Mo láyọ̀ láti sọ fún yín pé ẹ̀yin gangan, ẹ̀yin gangan ni alálàyé wa láàárọ̀ yìí. Èwo lẹ fẹ́ bá wa dá sí nínú àwọn ìròyìn èyí tá a ti mú wá sí etí ìgbọ̀nyín? Ẹ wo ààyè tó wà nísàlẹ̀ yẹn, ẹ fi ṣe bíi comment, ẹ fi ṣe àtẹ̀ránṣẹ́, ẹ fi ránṣẹ́ sí wa níbẹ̀. Àwa á kà á, á sì mọ̀ pé àwọn tá à ń bá dòwò pọ̀ yé, a mọ̀ yín, a mọ̀ wípé ọlọ́gbọ́n ni yín, olóye ni yín, ọpọlọ yín ò ní jọba láṣọba mi aláwùrábí. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìrìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ òun ní kẹ́yìn ṣe àwárí rẹ̀, kẹ́ ṣe àkọsílẹ̀ rẹ̀ láti ṣe kíni, láti gbà dé ẹ̀ka ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Owó ìdákanmọ́ lásán ni. Ẹ sọ pé mi mo sọ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ náwó sí wa ní kóòrèkóòrè, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wò ní bàjẹ́. Àdúpẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe ìtọ́jú wa, Ọlọ́run á máa ṣe ìtọ́jú yín láṣẹ ọba mi aláwùrábí. Bẹ́ẹ̀ ṣe ń náwó sí wa, ọwọ́ yín ò ní kan sàlẹ̀ àpò. Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ wo ọdún ní mímì kì í ṣe àìmọ̀ fọlọ́kọ̀ àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tá a bá dọ́jà báyìí, wọ́n mọ̀ pé dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Wọn ò ní torí yín pè mí, wọn ò ní torí èmi náà pè yín. Àwa láwọn máa ṣe nǹkan yìí kan ní ṣe wá. Lórúkọ gbogbo àwọn èèyàn tá a jọ ṣe lónìí tó fi dùn tí gbogbo fi kàn sí, ẹ ṣé o, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má gbàgbé pé àwọn ètò ọlọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan níkànnì amóhùnmáwòrán BGI TV ó ń tẹ̀síwájú o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.